Kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. A lot of times, ẹ má jẹ́ ká máa listen sí àwọn èèyàn tó máa ní nǹkan kan wà táwọn ò lè ṣe. Ẹlòmíì, wọ́n fẹ́ tiẹ̀ ṣèṣù ni. Nǹkan tó sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní ṣe, àwọn gbogbo máa ṣe. Àwọn míì wá ní, "Lágbájá yẹn, àwọn ò fẹ́ràn ẹ̀, àwọn kíní kò ṣe nǹkan kan fáwọn." Ìwọ náà bá wọn dá sí i. Wàá kàn rí wọn pé tó bá dé ta, àwọn méjèèjì lọ máa jókòó pọ̀. Àìmọye ìgbà táwọn èèyàn ti sọ̀rọ̀ mi lẹ́yìn rí tó mọ̀ pé mo mọ̀ pé àyà náà yẹn, àwọn ò tẹ̀ like ẹ̀, àwọn ò fẹ́ bá ṣe mọ́. Lady tó sọ fún mi, ó níjọ́ tóun rí èmi àti onítọ̀hún ta jókòó, ó ní òun fẹ́ lè wọlé lọ. Ó la tún jọ ń jẹun pọ̀ ni. So a lot of times, ẹlòmíì ò ní àtinúdá. Ẹlòmíì, they are weak. Not they are bad people, they are just weak by nature. So tó bá ti ń sọ̀rọ̀ pé àwọn ò lè ṣe ilé, àwọn ò lè gbélé, just listen to them, má fún wọn advice. Bí àwọn ìgangan ló máa lọ rán lọ bónítọ̀ yẹn pé ìgbà tí mo sọ̀rọ̀ ẹ fún lágbájá o, òun ló sọ pé kí n yẹra fún ẹ, òun ló sọ pé kí n má bẹ sọ̀rọ̀ mọ́. Wọn ò ní sòótọ́ nǹkan tí wọ́n wá discuss pẹ̀lú ẹ, because when you run to somebody now pé èèyàn kan ó ń treat ẹ bó ṣe fẹ́, tí yẹn dẹ̀ ń sọ pé bóyá kò fi relationship yẹn sílẹ̀, ó lè jẹ́, ó lè má jọ rẹ̀, ó lè jẹ́ ọkọ, and you run back to that person pé, "Ah, wọ́n ní kí n fi ẹ́ sílẹ̀." Ìwọ gangan ò ní sọ pé èmi gangan ni mo béèrè lọ́wọ́ wọn pé mo fẹ́ fi ẹ́ sílẹ̀. Some people are just weak by nature, wọn ò fi ṣèkà. So tẹ́nì kan bá tó bá ń sọ̀rọ̀ níwájú yàn pé alágbájá yẹn mi lè gbà, lágbájá yẹn kan tó ń ṣe fún mi, just listen to them and ask them. Just do whatever, ṣe nǹkan tí inú ẹ máa dùn sí. Má advice anybody kó fi anybody sílẹ̀. Ìyẹ́ ò tí tó yà ní, tíyà bá tó yà, wàá fi onítọ̀hún yẹn sílẹ̀. Bí bóyá ó sì ń fọ́ ẹ létí lónìí, ó ń gbẹ nímú lọ́la bọ́, ọjọ́ tó bá domi gbóná sí ẹ lórí ọ, tó fẹ̀ṣẹ̀ yọ eyín ẹ, bóyá wàá fi onítọ̀hún sílẹ̀. Ẹlòmíì kẹ̀ kò lè live abusive relationship, bẹ́ẹ̀ ló máa kú sí. So má waste time ẹ láti máa advice èèyàn. Then nǹkan tó bá fẹ́ ṣe, jẹ́ kó wà nínú ara ẹ̀, because ẹlòmíì tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà, nǹkan tó ń go through ó ju tiẹ̀ lọ. Àìmọye obìnrin tó yẹ pọ́n wà nílé ọkọ ń sìn, STD disease lọ́n fojoojúmọ́ ayé gbọ́. Ọkọ wọn ò ná wọn, but ọkọ wọn wà promiscuous, pé ọkọ tiẹ̀ náà ẹ̀, wọ́n ní kó fọkọ tiẹ̀ sílẹ̀, but àwọn ojoojúmọ́, oṣooṣù ló ń treat infection. So nǹkan tó bá fẹ́ ṣe, adult ni most of us, ẹ yẹ ká ṣe nǹkan tó bá wá láti inú wa láti ṣe. Don't advise anybody to stay in a relationship. Má advice wọn pé kó kúrò ní relationship, whether it's a good or bad, because ẹlòmíì náà, irọ́ ló ń pa fún ẹ. Wọ́n fẹ́ fi gbọ́ nǹkan tó máa sọ ni, because you cannot get everything tó fẹ́ in a relationship. The only thing pé kò yẹ kọ́kùnrin kó máa na obìnrin, kò yẹ kóbìnrin náà máa na ọkọ ẹ̀, torí àwọn obìnrin míì náà na ọkọ wọn. Àwọn obìnrin míì náà wà promiscuous, àwọn ló ń kó àrùn wá bọ́kọ wọn nílé. Àwọn obìnrin míì, wọ́n lè nag èèyàn kú, wọn ò dẹ̀ ní sọ pé àwọn làwọn nag ọkọ àwọn. Wọ́n á reverse role yẹn bẹ́ẹ̀ pé ọkọ wọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni. Ọ̀rọ̀ tí àmọ́wọ́ tá àmọ́ ẹsẹ̀ wọn ò ní dì mọ́ wa lórí. Ẹ jẹ́ ká máa mọ ọ̀rọ̀ tá a máa sọ fún yàn, advice tá a máa fún yàn. Mo ti advice yàn rí tó sọ fún mi pé, tó lọ sọ níta pé èmi dúró sí ìgbéyàwó mi, fẹ́ kóun fọkọ òun sílẹ̀. Òun ló wá bá mi pọ́kọ òun náà, òun ní kó dúró, kó kúrò nílé fún ẹ wá. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ gbèjè èèyàn, orí ẹ̀ lọ́ọ́ máa dà á sí. A lot of àwọn èèyàn, wọn ò lóòótọ́ ọ̀rọ̀, wọ́n ń ṣe ní olóòótọ́, wọ́n ń ṣe tó máa ń sọ òótọ́ ọ̀rọ̀. They are hypocrites. They just want to, nǹkan tó fẹ́ sọ ẹ lọ́ máa hold on to, pé nǹkan báyìí lágbájá sọ fún mi. Kí ni ìwọ sọ fún lágbájá kó tó sọ ọ̀rọ̀ yẹn fún ẹ? Because ẹlẹ́ran ara ni gbogbo wa. Tó wá sọ fún mi pé ọkọ ẹnu ẹ lójoojúmọ́, mo lè sọ pé kó fi lélẹ̀. Mi sọ pé kó kọkọ ẹ, fi lélẹ̀ for a while, or kẹ́ seek counseling.
But nísìn, you run to your husband. Ẹ lágbájá, òun wọn kú ti rí, wọn kú ní ìfẹ́lẹ̀ ẹ kí mi dẹ̀ fẹ́ fẹ́lẹ̀, mo sì nífẹ̀ẹ́. Dúró síbẹ̀, dúró sínú ìyà. No perfect marriage, but àwọn nǹkan kan wà tó yẹ kí ká má máa ṣe fúnra wa. Kò yẹ ká máa abuse ara wa, kò yẹ ká máa gbéra wa wọ́lẹ̀. Ó yẹ ká hó ara wa ní bí ẹyin tútù tó jẹ́ pé tó bá jábọ́, a lè fi dín nǹkan kan mọ́. But yẹ ká ṣọ́ láti máa advice àwọn èèyàn or listening to somebody's advice. But ẹlòmíì, wọ́n máa advice ẹ wrongly náà ni. Nǹkan tó ń go through ojú tẹ́ lọ. Ọlọ́run má mú wa o, ó dẹ̀ máa fa àwa sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.